How are you?
I'm fine.
Are you with them?
Yes.
Why are you not eating?
Ah, ọ̀nà ló jìn, ẹrú ní bàbá o. Ẹ̀yin èèyàn wa ń lé ẹjọ́, ẹ fìdílé nǹkan kẹwàá kẹ́kọ̀ọ́ nípa arábìnrin yìí tó fìyà jẹ ọmọ ọ̀dọ̀ tí ó fọmọ kẹ́ ọmọ níta gbangba. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n rí fídíò yìí, wọ́n rí record. Eléyìí yóò jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn abiyamọ, gbogbo àwọn obìnrin tí wọ́n ń gba ọmọ ọ̀dọ̀ tán sì máa ń fi ìyà jẹ ọmọ ọ̀dọ̀ wọn. Òfin Nàìjíríà gan ò fi àyè gbà á. Ẹ̀yin aráalé, ọmọ tẹ́ ń wò tó jókòó lójú ìwòran yín yìí, ǹjẹ́ ó tiẹ̀ ti tó ṣerú iṣẹ́ tán fi ń ṣe yìí? Nítorí minor lọmọ yìí, bẹ́ẹ̀ bá wò dáadáa, òfin Nàìjíríà ò fààyè gbà o. Àti wípé kí ló dé tá máa ń ya ọmọ sọ́tọ̀? Nítorí wípé ẹ̀ ń fọmọ sọmọ ọ̀dọ̀, ìlú lẹ̀ ń san fún un, àti ta ni ó fi sìngbà lọ́dọ̀ ẹ̀? Òbí kan, ìyá kan ló bí ọmọ yìí náà o, tó sì jẹ́ wípé wọ́n ní ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ ti odò ọ̀yà, ó mọ̀ kí mọ́lẹ̀. Ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòrutòru. Bẹ́ẹ̀ sì ni ó ń wáyé káàkiri ní ọ̀pọ̀lọpọ̀ ilé ní Nàìjíríà. Tọ́lọ́run bá ti gbé àwọn kan sókè díẹ̀ báyìí, tí ó sì jẹ́ wípé wọ́n rí ọmọ kan, ọmọ tó yẹ kó lọ school, school ló yẹ kó wà bó ṣe wà yìí. Bẹ́ẹ̀ bá lè ṣe ìrànlọ́wọ́ fún un, bẹ́ẹ̀ tí ẹ̀ fi sọmọ ọ̀dọ̀ pé kó máa ràn yín lọ́wọ́, kì í ṣe kẹ́ wá lò ó lálòpọ̀ akátá kẹ́ lò pa. Àti wípé kí ni irú ìtọ́jú tí ọmọ ìgan fẹ́ tọ́jú? Ọmọ tó yẹ kán máa tọ́jú fúnra ara ẹ̀ gangan ni ọmọdé yìí, kì í ṣe òun gan ló yẹ kó máa tọ́jú àwọn ẹwọ́ àwọn ọmọ tó ń tọ́jú gan. Àwọn ọmọ tó ń tọ́jú gan, eléyìí ọkùnrin inú àwọn ọmọ ìyá yìí, ó fẹ́ ju, ó ga ju ọmọ yìí lọ. Bí ò bá jù lọ lọ́jọ́ orí, yóò fẹ́ ṣe déédéé lọ́wọ́ á ní kó máa tọ́jú àwọn ọmọ eléyìí. Ẹ̀yin èèyàn wa, oríṣiríṣi nǹkan tí à ń fààyè gbà ní Nàìjíríà ló jẹ́ kí society wa, ìyẹn àwùjọ wa, kó rí bó ṣe rí o. Nílùú òyìnbó, wọn tiẹ̀ nígbà kíró àwọn ọmọ ìkan máa ṣerú iṣẹ́ báyìí. Ṣùgbọ́n ká má làágùn jìnnà, ká má bòpò lọlé olóró, ẹ bá pín fọ́nrán ìkókalẹ̀ kóka òkò ká tó wá gbọ́ lẹ́nu ọmọ yìí àti arábìnrin yìí bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀. Ẹ bá pín fọ́nrán ìkókalẹ̀ kóka oko káwọn èèyàn fi kẹ́kọ̀ọ́, àti wípé ẹ bá kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section. Ẹ wò bó ṣe gbá lójú, ẹ wò bó ṣe fún ní ìgbájú. Wọ́n bi ọmọ ìléèrè wípé ṣe bí ń pa, nítorí pé wọ́n ti kọ́kọ́ lọ bá ìyá yìí lórí ìjókòó, tó sì ń sọ wípé kí ló kan gbọ̀rọ̀ mi dẹlẹ́rù, kí ló kan àwọn ọmọ Nàìjíríà ń bẹ̀, pé public space làwọn wà níta gbangba, pé kí ló dé tán ń dá sí ọ̀rọ̀ inú ilé àwọn. Wọ́n wá ní kí ló dé tó yọ ọmọ sọ́tọ̀ tí ó ń fìyà jọmọ, tó sì kó àwọn nǹkan ẹlẹ́rìndòdò wá tó ń jẹ síwájú àwọn ọmọ tiẹ̀. Ṣùgbọ́n ó yarí, ó ní ṣé ọmọ yìí sọ fún wọn pé ebi ń pa òun ni? Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n bí ọmọ ìléèrè, ó lébi ń pa òun ni, ṣùgbọ́n ìgbájú ìgbámú ni arábìnrin tó fi dá ló ń ṣe rí pé ẹ̀ṣẹ̀ míì ló tún ṣẹ̀ yẹn. Eléyìí tún fi hàn bó ṣe ń fìyà jọmọ yìí nínú ilé. Ó tún ṣe dé ìta gbangba, torí Yorùbá bọ̀, wọ́n ní iṣẹ́ ilé ní ń gbé ní dòde. Ẹ jẹ́ jọ wo fọ́nrán yìí kárí bó ṣe ṣẹlẹ̀ gangan.
Is she your mom?
She's my auntie.
That you don't see auntie. Madam, we've been noticing you since. And we have seen that she's not eating with you. And I'm sure she's hungry.
She's hungry. She told me she's hungry. Why can't you mind your business? I don't know why you want to bring Panadol on somebody's head. What is the problem?
Madam, what you are doing is very wrong.
You are very stupid to tell me that. I don't want to teach me how to rule my home. What's the problem? Did she tell you she's hungry? What's the problem?
Young lady, are you hungry? Dad, I go buy this girl.
No, wait, wait. Why are you recording me? What's the meaning of this?
Madam, You dare touch my This is going live.
You like I smash it. Touch what? You stop You see what I got? Are you supposed to talk?
What kind of wicked woman is this?
Baby, are we all finished? Are we still this stupid girl? Why are you videoing me?
Madam, you're a very wicked person. You're a very wicked
You are very stupid. Hey, let's get out of this place. Come on, stand up. Stand up.
Can you imagine?
You bring a problem to my life.
Òun náà lẹ ti rí yẹn o, bó ṣe ń fìyà jẹ ọmọbìnrin yìí. Ẹ̀yìn yẹn wá lé, ó ṣe ní láàánú eléyìí, kọyìn ó kọyàn lóminú gan gidi ni. Ó jẹ́ kí n wọ emotional, nítorí wípé ọmọ tẹ́ ń wò yìí gan, bóyá ló ti lè dá ara rẹ̀ gan tọ́jú. Ọmọ yìí ò lè dá ara ẹ̀ tọ́jú. Ọmọ tó ẹ ń bá lọ́mọ tó jòbí dùn wa tá a nírú àwọn ọmọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ariwo la máa pa fún wọn níta bá kàn lọ ṣẹ́nu ilé gan, wọn ò ní lè ṣe, tó jẹ́ pé ṣe la máa pariwo mọ́ wọn: lọ ṣe báyìí, lọ ṣe báyìí, lọ fọyín, lọ wẹ̀, lọ tọ́jú ara ẹ̀. Ẹ wò bó ṣe múra fáwọn ọmọ tiẹ̀.
Tó dá tó fọmọ yẹn lẹ̀, tó wọ̀wọ̀ púwọ̀ fún. Ó ṣó bó ṣe ń tọ́jú ọmọ yẹn gan, pé ọmọ yẹn gan ò rí tọ́jú, torí ọmọ yẹn gan ló ń tọ́jú àwọn, ló fi ń tọ́jú àwọn ọmọ tiẹ̀, tó dẹ̀ tún fìyà jẹ ọmọ ọlọ́mọ. Kí ló wà nínú kẹjọ jáde? Ebe ẹ mọ̀ọ́mọ̀ dídì jáde nínú ilé pé ẹ fẹ́ jáde lọ jẹun níta ní restaurant ni. Kí ló wà nínú kó tiẹ̀ mú bóyọ́jọ́ kan ẹyọ kan yẹn gan nínú ọdún lọmọ yẹn fi ń múra, kó tiẹ̀ ra nǹkan kan fún kó náà, bó tiẹ̀ ṣe àlòkù aṣọ àwọn ọmọ ẹ̀ kán wọ̀ sí lọ́rùn, kán jọ wà ń bẹ̀. Bó tiẹ̀ ṣe ẹlẹ́rìn dòdò, kán rà fọmọ yẹn náà kó máa mu. Bó tiẹ̀ ṣàjẹkù àwọn ọmọ ẹ̀, kán ní kọ́mọ yẹn náà wá jẹ́. Ọmọ tẹ́bi ń pa ẹ, ó yẹ kí tó bá tí ì bá ṣe skit o, tó bá jẹ́ wípé ẹ ó ṣẹlẹ̀, tí ì ṣe pé wọ́n act ẹ̀ náà fi ṣe skit, ó yẹ kán wá woman yẹn, òfin láti mú woman yẹn. Kó ń ṣe gbogbo eléyìí ò ń ṣẹlẹ̀ ní ìlú òyìnbó. Nàìjíríà náà ni gbogbo yamayama yìí ti ń ṣẹlẹ̀. Nàìjíríà náà ni wàá mọ́mọ́ ọlọ́mọ sọ́dọ̀ ọmọ ọ̀dọ̀. Kó tèmi ò tí ẹ̀rọ ọmọ ọ̀dọ̀ rí ìlú èbó pé èèyàn ń fọmọ, èèyàn kan ń sọmọ ọ̀dọ̀ nílé yín, à ń bèlè pé wàá ń fọmọdé tó tó lọ school. Ní constitution Nàìjíríà dẹ̀ sọ fún wa wípé gbogbo ọmọ ló lẹ́tọ̀ọ́ láti lọ school, bóyá ìjẹ́, bóyá òbí ẹ̀ lówó àtitọ́, bóyá kò lówó àtitọ́. Constitution Nàìjíríà náà ó fìdí ẹ̀ múlẹ̀. Tí ọmọ náà bá dẹ̀ ní òbí, táwọn òbí ẹ̀ náà ń torí wípé kò sí nǹkan kan lọ́wọ́ àwọn tán lọ fọmọ yìí sìn gbà, ó yẹ kán mú àwọn òbí yẹn náà. Tí a bá bẹ̀rẹ̀ sí ní sanitize society wa, tá a bẹ̀rẹ̀ sí ní value fáwọn ọ̀dọ́ wa tó máa di leaders lọ́la, ìgbà yẹn la tó máa níyì láwùjọ, la tó máa ní iyì tó máa wà láwùjọ láàrin ara wa. Ṣùgbọ́n àwùjọ tá à ń bára wa ṣe tí ò sí yìí, tí ò sí yìí lórí ẹ̀mí àwọn èèyàn, kò lè, àwùjọ yẹn ò lè dàgbà. Oríṣi nǹkan tó mẹ́hẹ nínú fídíò yìí pọ̀, ṣùgbọ́n mo fẹ́ filẹ̀ fún ẹ̀yin tiwa tẹ̀ ń wò wá nílé. Ẹ bá wa, ẹ bá ń kọ sábẹ́ comment section, ẹ sì bá ń pín káàkiri fáwọn òkúròrò, àwọn òkúròrò tó jẹ́ wípé ọmọ ọlọ́mọ wọ́n mọ̀ kì mọ́lẹ̀, wọ́n kò sí sẹ́tàn lè rán ọmọ ọlọ́mọ. Ọmọ tí ta ló fẹ́ gbọ́ wẹ́fíà ọmọ yẹn? Ọmọ kékeré kò ní childhood, ọmọ yẹn ò ní childhood. Wọ́n ti ó ti ń ṣe bí àgbàlagbà, ó ti ń ó ṣe é ṣe kán máa fún lówó báyẹn o, ó sì mọ́jọ òun kọ́ ló ń gbowó yẹn, kó jẹ́ pé àwọn tí wọ́n fi sin gbà náà máa fún lówó yẹn. Ẹrú kò yàtọ̀ sẹ́rú, bẹ́rú gangan bẹ́rú ṣe ń ṣe nìyẹn. Wọ́n sì ní ọ̀nà lójìn, ẹrú náà ni bàbá èèyàn kan ló bí, kò jábọ́ látọ̀run. Ó yẹ kí òfin kó mú owó máa yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín fọ́nrán yìí káwọn èèyàn fi kẹ́kọ̀ọ́ kó kalẹ̀ kó ka oko. Orí kan ní ọ̀gbẹ́ni, orí kan ní ọmọ Yorùbá àtàtàlẹ́wà. Bẹ́ẹ̀ bá ti follow ẹ, follow wa. Ẹ ṣeun gan.